Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán níbi kí gbogbo ibi tí ẹ bá ti ń wò wá káàkiri gbogbo àgbáláyé. Ẹ kú àdúró tiwa, ẹ dẹ̀ kú ìfọmọnìyàn ṣe. A dúpẹ́ lẹ́yìn olólùfẹ́ wa náà tẹ́ ń dúró tiwa, tẹ́ ń bá wa share, tẹ́ ń bá wa like page wa. Àdúrà mi pé Ọlọ́run mọ̀ dúró tì yín, Ọlọ́run sì máa ràn yín lọ́wọ́. Ó tójọ́ mẹ́ta tó ní ká wá mú sí létí náà ni. Ẹ jọ̀ọ́, ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú ní fẹ́rẹ́ ṣókí, ẹ bá wa follow page wa yìí, kẹ́ jẹ́ kí ó rìn ìgboro káàkiri, because èyí tá ń lò tẹ́lẹ̀, ẹ mọ̀ pé wọ́n ti block ẹ̀, àmọ́ àwọn oníjàmbá tó bá wa block ẹ̀. Kò ní jù báyìí lọ. Nǹkan tí mo kàn ní kí n fi tọ́ yín létí ni pé ó yà wá lẹ́nu lónìí pé a tún rí ọ̀rẹ́ wa nílé ẹjọ́ lónìí. A wá realize pé kò nẹ́jọ́ kankan court lónìí. Àná ni ẹjọ́ tó ní ní court, ní Upper Area Court, níbi tó ti fẹ́ gba béèlì rẹ̀. Ó wá jẹ́ ìyàlẹ́nu fún gbogbo àwọn èèyàn ṣáà ń pè ní pé, "Comrade, ẹjọ́, kí ló ń ta lọ́lọ́ tó wá ṣe ń court lónìí, kíní kan kíní kan?" Ó wá tẹ́bà wá rí báyìí, ó ti di ọ̀nà mẹ́ta tí ọ̀rẹ́ wa, èyí tí gbogbo wa mọ̀ sí Adégbọlá Abdulazeez, tí àdàpè rẹ̀ ń jẹ́ Tani Olohun, ó ti tó kóòtù mẹ́ta, ilé ẹjọ́ mẹ́ta ní ti ń jẹ́jọ́ báyìí. A wá wí pé ilé ẹjọ́ méjìlá wa mọ̀ ní gbogbo ọmọ orílẹ̀-èdè mọ̀ tó ti ń jẹ́jọ́ tẹ́lẹ̀, ó ti wá di ilé ẹjọ́ mẹ́ta báyìí. Ìgbà tá a ṣàṣìwádìí àti nǹkan tá a rí, a rí wípé àáfàá wa Labib Lágbàjì, àwọn náà ti sue Tani Olohun sí ilé ẹjọ́, wọn ló bà wọ́n lórúkọ jẹ́. Tẹ́ bá dẹ̀ wo nǹkan tó ṣẹlẹ̀, a wá rí i pé wọ́n ti ọ̀rẹ́ wa tí gbogbo yín mọ̀ sí Adégbọlá, wọ́n tún ti charge ẹ̀. A wá wí pé nígbà tí ẹjọ́ ń bọ̀ wá, mo dẹ̀ dúpẹ́ lọ gidi gan gidi gan ní ọwọ́ Àfọ̀òkúta Gidi, because tẹ́ bá rí Àfọ̀òkúta Gidi tẹ̀ ní nínú èròǹgbà rẹ̀, bí mi ṣe rí, kò ní interest nínú case yìí mọ́, because òun kan ti ní pé, "Ah, ok, ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ ẹ ṣe, ẹ dìde wá bí bọ́bọ́ ò ṣe kú láhàámọ́." Àwọn mùsùlùmí ẹ ti sọ pé àwọn ò like bí Tani Olohun ṣe wà láhàámọ́, pé àwọn fẹ́ jẹ́ kókó sàkání àwọn. Ṣùgbọ́n a rí pé ẹ̀bi yẹn ò sí lọ́wọ́ àwọn mùsùlùmí mọ́. Àwọn lọ́ọ̀yà Tani Olohun méjèèjì yẹn, àwọn ló nílò láti gbọ́ra wọn yé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ibẹ̀ ó ti ń tò lọ, tá a dẹ̀ gbé nígbà wípé wọ́n gba béèlè láìpẹ́ yìí. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé àfáwà Làbíbù náà tó ń pe Tani Olohun lẹ́jọ́. Tẹ bá dẹ̀ wo ìgbà tí bàbá ìgangan ló kọ́kọ́ mú àbá wá pé tẹ bá fẹ́ jẹ́ kí Tani Olohun tètè kúrò ní àhámọ́ níbi tó wà, ní detention níbi tó wà, the best thing tẹ́lẹ̀ ṣe ojú pé kẹ́ni kó bẹ̀bẹ̀ lọ, kẹ́ni ti fi settle. Àwọn ṣẹra, àwọn jà, eyín àtàwọn gan mọ́ jà gan tí ó dẹ̀ parí láàrin ara wọn, àlè kò yà àlè pààyàn kan fún kan. Ṣùgbọ́n pé láti jẹ́ kọ́rọ̀ yanjú, bàbá yẹn gangan, òun gangan, Labib gangan, àfa Labib ló kọ́kọ́ mú suggestion wáyé pé ẹ jẹ́ kán wá bẹ̀bẹ̀, tí wọ́n bá ti bẹ̀bẹ̀, ọ̀rọ̀ yìí níwọ̀nba náà ni ó le. Ṣùgbọ́n wá tún wá yà wá lẹ́nu pé àwọn náà ló tún file ẹjọ́ lọ ilé ẹjọ́ lónìí pé àwọn tó ń ṣù Ta lọ́lọ́run. Ah, bá wá rí pé gbàtọ́rọ̀ yẹn lọ, àwọn kan sábà wa kàn sí wọn. Afáwa ní pé àwọn ò ní interest nínú ẹjọ́ Abdulaziz o, ipa àwọn ò ní interest nínú rẹ̀, pé ṣùgbọ́n àwọn kan ló gba, ló ní káwọn file ẹjọ́ yẹn ní látara orúkọ àwọn, ló fi orúkọ àwọn file case yẹn. Wọ́n á dùn wá pé, ah, ẹ lè afáwa Labib, ẹ lè bá àwọn pípí sọ̀rọ̀ pé ẹ ní interest nínú kíní mọ́, kí wọ́n gbójú bíbẹ̀, because ẹlẹ́yìn ti foríjìn, àwọn ògùn lọ́rùn ti foríjìn, àfa Òkúta Gidi náà ti foríjìn Ta lọ́lọ́run. Ṣùgbọ́n yà wá lẹ́nu pé a tún rí pé case mi tún wá, ó tún wá di ilé ẹjọ́ mẹ́ta tí ẹ̀gbọ́n wa yìí ti ń jẹ́jọ́ báyìí. Ṣùgbọ́n èmi ò fẹ́ fa ọ̀rọ̀ gùn. Abẹ́yìn náà again náà ni pé ẹjọ́ àfa Labib, tó bá jẹ́ pé nítòótọ́ níwájú Ọlọ́run àtèèyàn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ wípé ẹ ní interest nínú ẹjọ́ ìṣùgbọ́n àwọn kan ló file ẹjọ́ yẹn wá sílé ẹjọ́, the best thing àti ìmọ̀ràn tẹ́mi lè gbà yẹn ni pé kẹ́ lọ withdraw case yẹn kúrò ní court. Tẹ́ bá withdraw rẹ̀, orúkọ yẹn náà fi kọ́ náà, ẹ̀yin lẹ́nu bà yín lórúkọ jẹ́. Ẹ lè lọ withdraw ẹjọ́ yẹn, kẹ́jẹ́kẹ́jọ́ yẹn kó tán sí ibẹ̀, because mo rí i pé inú mi ti ẹ̀dùn gidi gan lọ́rọ̀ tí mo rí táwọn àfáà yẹn sọ pé àwọn ò ní interest nínú Ta lọ́lọ́run mọ́, àwọn ò dẹ̀ ní kó wá sí ẹ̀sìn mùsùlùmí, àwọn wò ó fọ́ọ̀sẹ̀. Ẹ jẹ́ ká sọ tọrọ èmi tó tọrọ bá wà. Ṣùgbọ́n nǹkan tó dùn mí lónìí jù ni pé mọ̀mọ́ ẹni yìí, mọ̀mọ́ Abdulazeez Adégbọlá tí gbogbo yín mọ̀ sí Ta lọ́lọ́run, ó ti lọ bẹ̀bẹ̀ káàkiri ọ̀dọ̀ àwọn afá. Even tẹ́ bá wo fọ́nrán kan tó lọ ní ọ̀sẹ̀ tó kọjá sọ́sẹ̀ méjì sísìn yìí, mọ̀mọ́ yẹn wà ilé àfáà wa Làbíbù yìí ló lọ tó ti lọ dọ̀bálẹ̀. Even táwọn sọ pé àpẹẹrẹ kẹjẹ kí mọ̀mọ́ yẹn dọ̀bálẹ̀, ó dẹ̀ ní wàhálà, ó ní mọ̀mọ́ ti tán, ó náà ó settle everything. Ṣùgbọ́n jẹ́ nǹkan tó yà wá lẹ́nu pé lónìí.
Ẹ ṣàánú mi, rí mo ṣe ní Ẹ ṣàánú mi o, ẹ gbà mí o.
Ọmọ yìí ó ṣe tí ò dáa gan.
Ẹ gbà mí, ẹjọ́ torí Ọlọ́run, gbogbo ayé. Ẹ gbà mí, èmi mo ṣe yí ẹjọ́ torí Ọlọ́run kan yóò dé bàjẹ́ ní mo ti sunkún ọmọ. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ bá bẹ gbogbo àwọn sọ́kàn, ẹ bá bẹ wọ, ẹ ṣàánú mi, bẹ́ẹ̀ bá lè mú lọ́mọ lọ bẹ̀ wọ́n. Èmi mo ṣe yí, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ dákun, bàbá mi, bàbá bẹ̀ yín sẹ́yìn lọ́wọ́ ẹ forí jì mí, ẹ sọ jẹjẹ torí Ọlọ́run, ẹ ṣàánú, ẹ ṣàánú mi o.
Màmá ìyá Ọlọ́run nìyẹn o. Àwọn náà à ń ṣe wá sí lọ́wọ́ nísìnyí náà dé. Mi ti ẹ̀rọ káwọn ni wọ́n wọlé síbí nínú pé àwọn kan tó wá fún ọlọ́mọ kéwù ni. So àwọn náà ń bẹ gbogbo ayé yìí pé kádàkùn kásánù àwọn oṣù nítọ̀. Ẹnìkan jáwá bí ọmọ ni mo jẹ́ nínú àwọn. So àwọn bàbá wa àtọlọ́run ló ṣẹ̀. So ó bókọ àwọn bàbá wa jẹ́. Àwọn ìyá ìwà ń bẹ̀bẹ̀ pé kádàkùn ká ṣe àforíjì fún àwọn olórí rẹ̀ àti àǹtí rẹ̀. Tó a lọ fi ọ̀rọ̀ yìí tó àwọn àgbàlagbà létí, àkápá àkápá rẹ̀.
Ẹnìkan kì í já wa ní.
Ṣùgbọ́n àwọn tán bí wa, àwọn tán kọ́ wa, a lọ bá wọn, a lọ bá wọn sọ. Mọ̀mọ́, ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀. Ọlọ́run gbàgbé àyè, Ọlọ́run ṣàánú pẹ̀lú gbọ́dọ̀ ṣàlọ́bà tí ń fẹ́ náà ni Ọlọ́run ìjọba. Ó bà á ló kọjá púpọ̀, ó bà á ló kọjá púpọ̀. Tó bá wá jẹ́ pé àwọn tí wọ́n ń tán ṣe bí ẹnì kejì rẹ̀, wọ́n bá ní wọ́n bá ṣe làákàyè ni, àwọn náà ń dákun. Màmá, àwọn náà ń dákun, àwọn náà ń dákun. Màmá, ẹ lè ìyá lè jẹ́ fún gbogbo wa. Ẹ àlè máa fẹ́ kẹ́ máa sunkún báyìí. Ẹ wà lẹ́tẹ́lẹ́ tí ń sunkún.
Ẹni wàláì, ó ní mọ̀mọ́ ti tán, ó náà wọ́n settle everything. Ṣùgbọ́n jẹ́ nǹkan tó yà wá lẹ́nu pé lónìí náà àwọn náà látọ́ rí tó tún file ẹjọ́ wá sí court. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbé Abdulaziz wá sílé ẹjọ́ lónìí, níwájú Ọlọ́run àtèèyàn, kò sí Labib ń bíbẹ̀ o, because ó ní òun ní interest, àfa Labib ó ní òun ní interest nínú case ọ̀rọ̀ yìí mọ́. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́ bàbá, mo fẹ́ jẹ́ kẹ́ rọ àwọn tẹ́ bá mọ̀ pé ó jẹ́ olólùfẹ́ yín tó file ẹjọ́ yìí ní ẹ̀yìn yí pé ẹ bá wa bá wọn sọ̀rọ̀ kọ́ lọ withdraw ẹjọ́ yẹn. Sòfà àgbàtẹ́yìn gẹ́gẹ́ tó sọ pé ẹ̀ ní interest nù rẹ̀, ẹ̀rẹ̀ tí ẹ̀yin gẹ́gẹ́ wà láwọn tó ti bá Ta lọ́lọ́run bẹ̀bẹ̀ pé òkè kí wọ́n free rẹ̀. Ṣùgbọ́n èmi rọ̀ yín ni pé kẹjọ kẹ́ lọ bá wa withdraw case ẹ̀ kó dẹ̀ tán síbi bẹ̀. Anybody tó bá ń bínú, because mo rí tí àfáwà the senior learned lọ́ọ̀yà wa àtàwọn team wọn, wọ́n appear ní court lónìí, wọ́n dẹ̀ sọ, àwọn ló jẹ́ kó yé wa pé ẹlòmíì tó ti pé Ta lọ́lọ́run lẹ́jọ́ ni pé kò ń ṣe ẹjọ́ táwọn bá bọ̀ ní upper area court àti magistrate ni wípé àfáà Labib ló ṣe file new case míì fún Ta lọ́lọ́run, and ìgbọ̀ngàn náà file tó file ẹjọ́ tó ń pè sí lẹ́sẹ̀ ni pé defamation of character. Ṣùgbọ́n àwọn arọ̀ yìí kẹjọ nítorí Ọlọ́run, tó bá jẹ́ pé ní tòótọ́ níwájú látẹ̀yàn ẹ ní interest no case, ẹ ní káwọn people yẹn kọ́ lọ withdraw case yẹn kó dẹ̀ tán síbẹ̀ báyẹn. Àti gbogbo àwọn tó bá dẹ̀ bínú náà tó wí pé kinní kan kinní kan, ẹ jẹ́ kó tán, ó ti bẹ̀bẹ̀, wọ́n dẹ̀ ti settle amicably, even ti ọ̀rọ̀ ti níyànjú báyìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́ọ̀yà méjèèjì, lọ́ọ̀yà both parties, ẹ̀hẹ́ pé wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ báyìí, wọ́n dẹ̀ ti mú àtúntò wá bí gbogbo nǹkan ó ṣe dáa, tí a dẹ̀ nígbàgbọ́ àti ìrètí pé Abdulaziz Adégbọlá tí gbogbo mímọ̀ síta lọ́lọ́run yóò kúrò láhàámọ́ ibi tó wà láìpẹ́ yìí títí ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú gọlọ́ yóò kúrò ibẹ̀. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ bá wa tẹ́tí lélẹ̀, tẹ́ ẹ bá wa share, tẹ́ ẹ bá wa like. Àdúrà mi pé ikú ò ní mú ẹnì kọ̀ọ̀kan wa lọ, àgbo wa náà àdẹ̀ ní rógun ẹjọ́, àní rógun ọgbà ẹ̀wọ̀n. Ẹjọ́ ẹ̀bẹ̀ lábẹ́ yẹn ni èmi ti fẹ́ máa kúrò lórí ètò, ṣùgbọ́n kí n tó kúrò lórí ètò ní àkókò yìí, mo ń rọ̀ yẹn jọ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa follow page wa. I need followers, more followers, láti jẹ́ kí ètò yìí kó tàn gidi gan. Inú mi dùn gidi gan, àmọ́ nífẹ̀ẹ́ ara wa náà ni o, àdẹ̀ ní ìjọ ní dé láàrin wa. Ẹ ṣé gidi gan. Orúkọ mi ò yàtọ̀ sí bó ṣe wà, Comrade Sam náà ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow page wa yìí, ẹ bá wa like, ẹ bá wa share rẹ̀. Ó dàbọ̀.